Otasansan Radio and TV.
Ìjókòó ìgbẹ́jọ́ ẹjọ́ kòtẹ́milọ́rùn tí Olóyè Rahmon Adédọ̀yìn pè láti ta ko ìdájọ́ ikú tílé-ẹjọ́ gíga ìlú Òṣogbo dá fún un lẹ́yìn tí ilé-ẹjọ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé ó lọ́wọ́ nínú ikú olóògbé Timothy Adégòkè tó dolóògbé ní inú ilé ìtura Hilton Hotel tó wà ní ìlú Ilé-Ifẹ̀ tó jẹ́ ti Olóyè Rahmon Adédọ̀yìn yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ 5 oṣù kẹta ọdún 2024 ní ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tó wà nílùú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo. Ìròyìn yìí ló tẹ̀ wá lọ́wọ́ gẹ́gẹ́ bí gbajúmọ̀ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó tún jẹ́ ẹlẹ́yinjú àánú tó jẹ́ pèdèpèdè lórí rédíò tí í ṣe olùdásílẹ̀ Àgídìgbo 88.7 FM tó wà nílùú Ìbàdàn, Ọ̀mọ̀wé Oríyọ̀mí Hamzat, gẹ́gẹ́ bó ṣe kọ sójú òpó Facebook rẹ̀ lọ́jọ́ 12 oṣù kejì ọdún 2024. Ó ní "Àkúrẹ́ Straight Adédọ̀yìn appeal on Osogbo High Court death sentence judgement, March 5, we move," gẹ́gẹ́ bí ó ṣe kọ lédè Gẹ̀ẹ́sì sójú òpó Facebook rẹ̀.
Otasansan Media àtúntìdé o. Níbikíbi, nígbàkúgbà, iṣẹ́ wa o, ó kárí ayé.
Otasansan Media, iléeṣẹ́ tí Èdùmàrè gbé kalẹ̀ fún gbogbo ẹni ó fẹ́ ṣe ayẹyẹ bíi wedding, birthday, funeral, coronation, anniversary, concert, product launch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn irinṣẹ́ wa kọjá bẹ́ẹ̀. Professional camera wa mú sánsán, lightning wa mọ́lẹ̀ kedere, sound wa já tòròtò, drone camera wa wúni lórí, editing wa ò lẹ́gbẹ́, finishing wa kọjá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ wa kọ́ṣẹ́mọṣẹ́ pẹ̀lú ìrírí bá a ṣe gbé kámẹ́rà yá angle lóríṣiríṣi. Kódà bẹ́ẹ̀ fẹ́ ṣe documentary, ẹ pè wá ká bá yín gbé kalẹ̀ lára ọ̀tọ̀ pẹ̀lú owó tí ò gún pa. Àtúnbáni ṣe MC lóde ayẹyẹ gbogbo. Ẹ pè wá sójú òpó 07063291779. Iléeṣẹ́ wa wà ní nọ́mbà 13 Ọlágòkè Àkànó Street, Àbáyọ̀mí, Ìwó Road, Ìbàdàn. Otasansan Media níbikíbi.
Ẹ tẹ̀lé wa o lórí ìkànnì yìí fọ́kànòjọ̀kan ìròyìn lédè Yorùbá pọ́nbélé lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ Áfíríkà àti káàkiri àgbáláyé. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá.